Elédùmarè, ọba tó dá gbogbo wa sáyé, ọba ọlọ́wọ́ gbọgbọrọ tí yọmọ ẹ̀ nínú ọ̀fìn, òun ló bìrìkìtì ajípọ̀jọ́ òkúdà. Àkànní Ọ̀kín mo tún dé o, mo gbàgbàdà ọgbọ́n dé, ẹ wá kẹ́ ẹ wá bomi ọgbọ́n mu. Yorùbá dùn lédè látúngbédé, ẹ wá nǹkan fìdílé kájọ máa bẹ́tò ọ̀hún bọ̀ nírọ̀sọ̀. Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Yorùbá dùn lédè, ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lódò àti lẹ́yìn odi, mo kí yín ẹ kú déédéé wòyí, ọ̀dẹ̀ òdàbí ní ọ̀dọ̀ yín. Láṣẹ Olódùmarè yóò máa ju gbogbo wa ṣe, ọ̀nà àtijẹ́ ẹnìkọ̀ọ̀kan wa kò ní dí lágbára Olúwa. Ẹ kú ọjọ́ méjì jọ́ mẹ́ta tó ẹ ṣeun, ẹ kú àtìlẹ́yìn ètò wa, àdúpẹ́dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Lórí ètò nítọ̀sẹ̀ yìí, àkòrí ọ̀rọ̀ tí mo fẹ́ ká gbé yẹ̀wò òun ni ohun tí Yorùbá pè ní ojúsàájú. Ẹ̀yin èèyàn mi, kí ni Yorùbá pè ní ojúsàájú? Ẹ ṣeun, ẹ ṣeun. Ojúsàájú a lè pè ní ohun tí àwọn ìwà tí àwọn èèyàn máa ń wù láti gbé ohun tí kìí ṣe tẹnìkan kí wọ́n gbé fún ẹni ọ̀hún, tàbí ohun tó tọ́ sí ẹnì kejì kí wọ́n gbé fún ẹni àkọ́kọ́, tàbí ká sọ pé ẹni tí ń gbé ẹ̀bí fáláre, àwọn tí ń ṣe ojúsàájú. Ojúsàájú kìí ṣe ohun tó dáa, kìí ṣèwà tó dáa láti máa wò. Ohun tó bá tọ́ sí ẹnìkíní, ẹ fi fẹ́nìkíní, ohun tó tọ́ sẹ́nìkejì, ẹ jẹ́ kẹ́nìkejì ó gbà á. Ẹ má gbé ẹ̀bí fáláre, ẹ má gbóúnjẹ ajá kẹ́ ẹ gbé fọlọ́gìnní. Àbọ̀rọ̀ mi ò yé yín. Ojúsàájú kìí ṣèwà tó dáa. Ẹ wò mí, lọ́pọ̀ ọ̀gbà àwọn ọ̀gá iléeṣẹ́ wọn a máa ṣojúsàájú nítorí pé wọ́n fẹ́ràn ọmọkùnrin eléyìí ju ọmọbìnrin eléyìí lọ. Fún díẹ̀ yìí, ìgbéga tó yẹ fọmọkùnrin tàbí fún ọmọbìnrin wọn á gbé fọmọkùnrin nítorí pé wọ́n nífẹ̀ẹ́ aráabí ju ará ọ̀hún lọ. Ojúsàájú kìí ṣèwà tó dáa. A ó fòwe méjì kí àkòrí ọ̀rọ̀ tòní lẹ́yìn. Òwe àkọ́kọ́, Yorùbá bọ̀ wọ́n ní òfin tí a bá torí ẹrú ṣe, a kì í torí ọmọ já. Òfin tá a torí ẹrú ṣe, a kì í torí ọmọ já. Ẹ jẹ́ n yànnàná ẹ̀ kó yé wa. Nílẹ̀ Yorùbá, àwọn àgbà, àwọn bàbá wa látìgbà wáṣẹ̀, wọn a máa lo òwe yìí láti kìlọ̀ wà fáwọn tí ń ṣojúsàájú. Aṣòfin ní ìsìn wípé ó dá o, nínú abúlé wa yìí, ẹnikẹ́ni tá a bá gbámú tó bá jí nǹkan oní nǹkan, yálà ó jíṣu oníṣu wà ní o, ó jí ẹ̀gẹ́ ẹlẹ́gẹ̀ẹ́ wà ní o, tàbí ó jí adìyẹ aládìẹ gbé, ìjìyà báyìí ló tọ́ sírú ẹni bẹ́ẹ̀. Wọ́n wàá gbé ọ̀rọ̀ yìí, wọ́n gbé déwájú baálẹ̀. Baálẹ̀ fòǹtẹ̀lú wípé bí ó ṣe rí nù. Ẹni àkọ́kọ́ ó ṣàṣìṣe yìí, àfìyà jẹ gẹ́gẹ́ bí òfin ṣe wí. Ẹ̀ẹ̀kejì ó ṣàṣìṣe yìí, àfìyà jẹ gẹ́gẹ́ bófin ṣe wí. Nígbà tí ó wàá dorí ẹni ẹ̀kẹta, ọwọ́ àjọmọ̀ baálẹ̀. Ẹ gbọ́, bó o láṣẹ ṣèdájọ́ yìí, ká wá sọ pé ọ̀dà ní tó ṣẹlẹ̀ ni pé a lè ṣerú eléyìí fọmọ baálẹ̀. Òfin tá a torí ẹrú ṣe kò lè wá dorí ọmọ ká sọ pé àjà. Ní tí Yorùbá ń gbìyànjú àti wíre yìí, ẹ mọ́ ṣojú ṣáájú, nítorí wípé ṣẹ́rí níbi ọdún díẹ̀ sẹ́yìn, nígbà tá a wà ní iléèwé gíga, ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ń ṣàṣemọ́ṣe, ṣùgbọ́n nítorí pé bóyá wọ́n mọ̀ èèyàn tó gbé pẹ́ẹ́lí díẹ̀ sókè, wọn a máa bọ́ nínú gbogbo orú nǹkan wọ̀nyí tí wọn ò ní fún wọn ní ìjìyà tó tọ́ àtèyí tó yẹ. Ojúsàájú ni Yorùbá ń pè bẹ́ẹ̀. Òfin tá a torí ẹrú ṣe kò lè dorí ọmọ kájáró òfin bẹ́ẹ̀. Irọ́ odò òdì. Ìjìyà tó bá tọ́ sẹ́ni tó hùwà àìtọ́, òun la ní láti fi fún un, nítorí pé ojúsàájú kì í ṣèwà tó dáa. Lẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, òwe ẹ̀kejì, Yorùbá bọ̀ wọ́n ní òfin tó de eégún òun ló dẹlẹ́hàá, nítorí pé gbogbo wọn jọ ń borí ni. Ẹ dákun, Yorùbá ló lòwe yìí, n ò lò láti bu ẹnu àtẹ́ lu ẹlẹ́hàá.
Bọ ẹnu àtẹ́lù àwọn tí ń bọ eégún, ṣùgbọ́n òwe Yorùbá ni òfin tó dẹlẹ́hàá òun ló de eégún, nítorí pé gbogbo wọn jọ ń borí ni. Ìtumọ̀ èyí òun náà ni wípé bá a ṣe bẹ́rù la bọ́mọ, ọ̀nà ló jìn. Bá a ṣe bẹ́rù òun la bọ́mọ. Ìjìyà tó bá tọ́, gẹ́gẹ́ bí òwe àkọ́kọ́ tá a gbé yẹ̀wò, tó bá tọ́ sẹ́ni tó hùwà àìtọ́, irú ìjìyà bẹ́ẹ̀ ni kí wọ́n fi fúnru ẹni bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ohun tó bá tọ́ ní nǹkan tó dáa sí gbogbo ènìyàn bẹ́ẹ̀ ló yẹ kó ṣe kárí. Kò yẹ kó jẹ́ pé àwọn ọmọ àwọn tó wà níjọba nìkan ni kí wọ́n máa jàǹfààní ohun tó yẹ kí gbogbo ọmọ aráàlú jẹ. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, láwọn apá abìkan nílẹ̀ òkèèrè, wọ́n á máa fún àwọn ọmọ iléèwé ní ètò ẹ̀dáwó láti ràn wọ́n lọ́wọ́ láti re iléèwé gíga. Gbogbo èèyàn òun ló láǹfààní láti fọwọ́ síwèé láti gba ètò ẹ̀dáwó yìí, nítorí pé kì í ṣe pé bóyá torí ọmọ ẹnìkan jẹ́ mínísítà tàbí tẹnìkan jẹ́ alága àbílẹ̀, ìdí nìyí tí wọ́n fi kò rí bẹ́ẹ̀. Tó lórí tẹlẹ́mù ló láǹfààní láti béèrè fúnrú ìrànwọ́ yìí. Ṣùgbọ́n nílẹ̀ tí a lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ọmọ àwọn tó bá wà lápá òkè tó gbé pẹ́ẹ́lí ni wọ́n ń jẹrú àǹfààní bẹ́ẹ̀. Ojúṣàájú ni Yorùbá ń pè é. Òfin tó dẹlẹ́hàá ló déégún. N tó tọ́ sọ́mọ àwọn tó wà níjọba bẹ́ẹ̀ ló ṣe tọ́ sí ọmọ àwọn tó wà nísàlẹ̀ pẹ̀pẹ̀ náà, nítorí pọ́nà ló jìn. Bá a ṣe bẹ́rú bẹ́ẹ̀ la ṣe bọ́mọ. Ẹ wá má gbàgbé, níwájú Olódùmarè ọmọ ni gbogbo wa. Èé ṣe tá a wá ń yan ẹnìkan lọ́tàá, tá a yan àwọn kan nípọ̀sìn? Ẹ ṣe Ọlọ́run ọba, ẹ̀yin tẹ́ ẹ wà nípò agbára lónìí, mo gbà ẹ́ níyànjú, ẹ má ṣojú ṣáájú, ẹ ṣe ń tó tọ́ fún gbogbo àwọn èèyàn lásìkò tó yẹ. Ẹ má gbàgbé, òfin tá a torí ẹrú ṣe kò lè dórí ọmọ kájà, nítorí pé ojúṣàájú kì í ṣe ohun tó dáa, gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe máa ń wí. Tó a ní rí jù í lọ lórí Yorùbá Dùn Lédè nítọ̀sẹ̀ yìí. Tẹ́ ẹ bá ní ìbéèrè, gẹ́gẹ́ bí mo ṣe máa ń wí, ẹ tẹ̀ sísàlẹ̀ ètò, ẹ jẹ́ a jọ gbé yẹ̀wò. Tí ẹ bá ní àkòrí ọ̀rọ̀ pàtàkì tẹ́ fẹ́ ká jọ gbé yẹ̀wò, ká fi òwe gbé lẹ́sẹ̀ gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe é ṣe láti gbà wáṣẹ̀, ẹ tẹ̀ sísàlẹ̀ ètò, ẹ jẹ́ a jọ gbé yẹ̀wò. Títí ọ̀sẹ̀ tí ń bọ̀ tá a tún pàdé lórí ètò Yorùbá Dùn Lédè, màmá pé Àkànní Ọ̀kín lèmi jẹ́, èmi lọmọ oníyàwó mímí, ọmọ ará òkè màgbọ́n, òkè màgbọ́n ọ̀la àkìtàn ẹni sùnú ògbé màgbọ́n, èmi lọmọ ẹgbẹ̀jì owó, ọmọ olówó gàngán òlé, ọmọ olówó gàngán òde. Ńlọba ọdẹlẹ o, ńlọba ọdẹlẹ, owó máa wù mí o, ńlọba ọdẹlẹ. Ó di wọ̀ bí ọjọ́ rọ̀.